Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo lè ń kọ́. A kú ọjọ́ èní. Ọjọ́ ayọ̀ ló máa jẹ́ fẹ́mi àti yín o. Gist tèní tá a mú wá. Ẹ mọ̀ pé bàbá wa lọ sí ìrìnàjò. Wọ́n lọ sí China. Wọ́n ní bí kábíyèsí ṣe dé, wọ́n ní gbogbo àwọn olórí ṣe náà ru gèlè. Ẹ mọ̀ pé normally wọ́n á fẹ́ pàdé ọkọ wọn pé, "Ọkọ mi káàbọ̀." Wọ́n ní gbogbo wọn ru gèlè ni o. Wọ́n ní bí wọ́n dẹ̀ ṣe dé, wọ́n ní ìyàlẹ́nu ni ó jẹ́ bí bàbá Werinla bó ṣe lọ sí inú Royal Manor. Wọ́n náà wọ inú Royal Manor lọ. Wọ́n ní kábíyèsí ò jáde nínú Royal Manor for 4 hours. Wọ́n náà lọ sùn ni. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní inú bí àwọn olórí. In fact, bá ṣe gbọ́, wọ́n láwọn kan ń sunkún nínú wọn. Pé normally tí kábíyèsí bá travel báyẹn, kábíyèsí máa ń dúró, wọ́n á dúró, wọ́n á bá wọn sọ̀rọ̀, wọ́n á pe gbogbo wọn jókòó, wọ́n á gist wọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní China, bí China ṣe rí. Wọ́n ní ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ yìí, wọ́n ló yà wọ́n lẹ́nu bí bàbá Werinla, bí wọ́n ṣe wọ inú Royal Manor lọ níbi tí Queen Naomi wà. Ṣé ẹ mọ̀ pé inú Royal Manor ni Queen Naomi máa ń dé sí anytime tó bá wá sínú palace ni o. Kì í ṣe pé bóyá wọ́n ń gbé bẹ́ẹ̀ permanently o, wọ́n máa ń wá, wọ́n máa ń lọ ni. Wọ́n ní bí bàbá Werinla ṣe wọ bẹ̀ lọ báyìí, wọ́n ní 4 hours ni bàbá Werinla lọ sùn. Wọ́n lọ sùn, wọ́n láwọn olórí jókòó, jókòó, jókòó. In fact, bá ṣe gbọ́, wọ́n láwọn kan ń sunkún nínú wọn. Ẹ mọ ẹni tó máa sun. A ní láti sọ lórí channel yìí. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré o. Bí a ṣe gbọ́ o, bí a ṣe gbọ́ o, allegedly o. Wọ́n ní gbogbo àwọn tó wá kí kábíyèsí, wọ́n ní kábíyèsí kí wọn. Wọ́n ní bí kábíyèsí ṣe kúrò báyìí níbi tán ti kí àwọn èèyàn, wọ́n ní wọ́n wọnú Royal Manor lọ ni. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tí àwọn olórí ń sá fún náà nìyẹn tí wọ́n fi fẹ́ kí Queen Naomi kan padà wá sínú palace. Nítorí wọ́n mọ̀ pé tí Queen Naomi bá ti dé báyìí, gbogbo báwọn ṣe máa ń ráyè táwọn máa ń ṣe kùrùkẹrẹ mọ́ kábíyèsí kò ní sí yẹn mọ́. Wípé kábíyèsí máa concentrate lórí Queen Naomi ni àti ọmọ wọn Tadéníkàwò. Hey! Wọ́n ní kì í ṣe nǹkan kékeré. Òrìṣà jẹ́ ń pé méjì obìnrin kò dénú. Ah! Àwọn tó ń ṣe polygamy family wọ́n ń try o. Wọ́n ń try. In fact, mo gbé ìyìn fún àwọn olórí. Èmi ò lè ṣe o. Mi ò lè ṣe kí n máa rò nínú ọkàn mi pé ọkọ mi wà pẹ̀lú obìnrin mi. Ah! Wàláì mi ò lè ṣe. Àwọn tó ń ṣe, ó dàbí ẹni pé wọ́n ti máa ń gba kámú pé owó làwọn wá wá, kì í ṣe ìfẹ́. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ọkọ yín dé láti ìrìnàjò straight, ó lọ bá first wife, 4 hours ló fi sùn níbẹ̀. Ẹ̀yin wá ń jókòó, ẹ̀ ń dúró tí tá fi jáde. Wàláì máa ti ẹ̀ wọ, máa kúrò ní, mi tí ẹ̀ ní dúró, bí n bá dúró 10 minutes báyìí tí mo rí pé kò jáde báyìí, mo máa gba inú yàrá mi lọ ni. Ẹ̀yin wá jókòó, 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 jókòó. Ẹ̀ ń dúró de kábíyèsí pé kí kábíyèsí jáde dè yín. Èyí tó ń sunkún sunkún, èyí tó ń ronú ń ronú. Ah! Ó lágbára o. Ó lágbára o. Wọ́n dẹ̀ máa gbá kámú nítorí wọn ò ní choice. Ọba ló wà ní, ló ń pàṣẹ, ló wà lórí ọwọ́ ẹ̀, ẹ̀yin lẹ wá fẹ́. Ó ga. Wọ́n láwọn olórí wọ́n náà jókòó ní o, wọ́n náà gbà jókòó, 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 wọn ò dẹ̀ kúrò níbi tán jókòó sí. Ah! Irú ayé wo lèyí ìwọ lọ? Wọn ò kúrò níbi tán jókòó sí o, ibẹ̀ yẹn náà wọ́n jókòó sí kábíyèsí fi ṣe tán 4 hours. Tán fi wá bá wọn, wọn ò lè dìde. Ah! Àwọn tó ń fẹ́ kábíyèsí wọ́n ń try o. Àwọn tó ń fẹ́ ọba aláyé ń try o. Mo gbédìí fún yín, mo gbé òṣùbà fún yín. Iṣẹ́ lẹ ṣe. Iṣẹ́ ńlá lẹ ṣe. Ah! Irú life wo ni iná? Irú ìgbésí ayé wo ni kí èèyàn kó rẹ̀ sínú ìgbésí ayé tí ó yẹ pé kò lè sọ̀rọ̀? Ojú kan yìí náà lẹ máa wà. Inú palace yẹn náà lẹ máa wà. The only time tí ẹ̀ ń bá kábíyèsí jáde, òun nígbà tí kábíyèsí bá mú yín jáde. Ó tán.
Ẹ máa jókòó sínú palace. Ẹ dẹ̀ like ẹ̀. Èmi feel pé ìgbésí ayé yẹn ó difficult fún mi o. Torí èmi like freedom mi. Tí n bá fẹ́ lọ ibi mo fẹ́ lọ, tí n bá fẹ́ lọ tán mo fẹ́ lọ. Ṣùgbọ́n kí wọ́n wá dé mi mọ́ ilẹ̀ ní bí ìgbà tán dé mi mọ́nú cage. Ẹ lè lọ ibi kankan. Ó lójú àwọn tẹ lè bá ṣe. Ó níbi tẹ lè lọ. Ó lágbára o. Irú ayé báyẹn ó ti mọ́ wọn lára, wọ́n like ẹ̀. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú Queen Naomi o. Ṣùgbọ́n Queen Naomi ní láti wà careful o. Nítorí inú àwọn olórí yìí ò dùn. Nítorí nǹkan tí bàbá Wẹ̀rin ńlá tó ń ṣe fún wọn. Èmi mọ̀ pé Ọlọ́run á ti Queen Naomi lẹ́yìn o. Ọwọ́ ayé ò ní ká wọn o. Ọwọ́ ọ̀tá ò ní ká wọn o. Ṣùgbọ́n nǹkan tá a gbọ́ allegedly òun la mú wá sí etí ìgbọ́ ẹ̀yin èèyàn. Ìgbà tí bàbá Wẹ̀rin ńlá ṣe tán ni wọ́n tó yọjú sí wọn. Ìgbà tó dẹ̀ yọjú sí wọn ni wọ́n tó rí bàbá Wẹ̀rin ńlá. Tá bá tún gbọ́ update a máa mú wá fún yín. Ṣùgbọ́n wọ́n ní gèlè wọn ó wà lórí wọn náà ní títí kábíyèsí tó fi jáde nínú Royal Manor wá rí wọn. Orúkọ mi ni Mashola. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin tẹ̀ ṣẹ̀ darapọ̀ mọ́ wa àti ẹ̀yin old subscribers, a dúpẹ́ lọ́wọ́ yín. Àdúrótì gbogbo bẹ́ẹ̀ ṣe ń share, tẹ̀ ń like, tẹ̀ ń comment, gbogbo ẹ̀ la rí. Wẹ́rẹ́wẹ́rẹ́ bí a ṣe ń lọ. Ọdún yìí tá à ń bá lọ yìí kò ní dìwà mẹ́rù lọ o. Ní agbára Ọlọ́run, èmi àti yín la jọ máa rí 2025 ní ayọ̀ àtàlàáfíà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.